Kéwì tòun Alámọ̀kẹ́.
Òkú ọdún rẹ̀ o, òkú ọdún rẹ̀ o, kó ṣọ̀pọ̀lọpọ̀ nínú ọlá ìlera, òkú ọdún rẹ̀ o. Òkú ọdún rẹ̀ o, òkú ọdún rẹ̀ o, kó ṣọ̀pọ̀lọpọ̀ nínú ọlá ìlera, òkú ọdún rẹ̀ o.
Ǹlẹ́ òkú ayọjọ́ ìbí Adéjọkẹ́ Khadijat, ọmọ kòkòrò Taofiki, àgbà bọ́là tí ń náwó ẹ̀rí tẹ̀yẹ̀tẹ̀yẹ̀, ọmọ ọ̀la, ọmọ òye, òkú òríkádún, òkú ayọjọ́ ìbí, happy birthday, kó dàgbà, kó dògbò, kó fọwọ́ pawú, kó fèrègì jóbì. Ẹ ṣeun, mo dúpẹ́ ẹ̀yin ọmọdé yìí, ẹ kú àjọyọ̀. Ọmọ ọ̀la ni Adéjọkẹ́, ọmọ Ẹ̀gbámọlíṣàbí, ọmọ agbòǹgbò àkàlà, ọmọ erin jogún ọ̀la, ọmọ òṣìlẹ̀kùn palẹ̀kùndé, ọmọ yùmùyùmù lóró kéè nílé àwọn bàbá tó bí ọlọ́mọ, ọmọ àjọgbẹ̀rú mọ́mà jógbẹ̀kọ́, torí pẹ́rú ní sinmi ẹ̀kọ́ kì í sílìyàn. Ńlẹ̀ okú ayọjọ́ ìbí, long life and prosperity, àṣèyí ṣàmọ́dún àṣàmọ́dúnṣe ní Richie Pablo ńlọpẹ́ ìṣẹ̀lẹ̀ fún ọ ire.
Congratulations